Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àìmọye àwọn fans ẹ̀ tán believe ẹ̀ rẹpẹtẹ, gbogbo tó sọ yẹn nípa mi tí wọn ò mọ̀ páràbù ló ń ṣe fún mi. Àìmọye àwọn tán mọ̀ páràbù ló ń ṣe, but wọ́n mọ̀ pé wọ́n kàn like ẹ̀ bẹ́ẹ̀ rí, tó yẹ pé torí pọ́n like ẹ̀ yẹn làwọn náà ṣe ń bá Yewé ṣe àràbù pẹ̀lú mi, tó yẹ pé mi ò ṣẹ̀ wọ́n, mi ò rò wọ́n, wọn ò mọ̀ mi, torí Yewé làwọn náà ṣe ń bá mi jà tán pọ̀ rẹpẹtẹ, tó yẹ pé torí pápá Yewé ṣòdodo dẹ̀ ni. Abálísì náà sọ títí ẹ̀ là ń sọ lọ́wọ́ ẹ̀ pé kọ́lọ́n jẹ́ kọ́lọ́n á jẹ́ kó gbọ́, kó lọ change, kó lọ rọ̀, kó má fẹnu para ẹ̀. Ẹ wá dúró ọ̀rọ̀ burúkú tí Lizzy sọ sí ìbílẹ̀. Ẹ wo ìtàn ìbílẹ̀ tó ń pa. Ẹ wo àwọn ọ̀rọ̀ ó ní ìbílẹ̀ fi katapila àtàwọn sójà báwọn eruku ni ó ló fi pa gbogbo dídì ìlú kan, ó sì gba ilẹ̀ wọn ní Nàìjíríà yẹn. Ẹ gbọ́, kéèyàn ló ń pa ìlú tó ń sọ with confidence ni o. Ẹ mọ̀, téèyàn bá ti níkà jù nígbà míì, èèyàn máa ń fi kà ṣe rẹ̀, ìkà á fi kà ṣe rẹ̀. Ẹ wo Lizzy, ṣérú Lizzy ló yẹ kó tún máa sọ pé òun mọ ibi tí wọ́n ti ń ta apá, tí wọ́n ti ń ta itan, tí wọ́n ti ń tẹ̀dọ̀, tí wọ́n ti ń ta òróòro? Ṣérú Lizzy ló yẹ kó mọ ọmọrú àwọn èèyàn tó ń tarú nǹkan bẹ́ẹ̀? Ìwọ tó yẹ pé case apá sí wà ńlẹ̀ fún ẹ, tó ṣèṣì jábọ́ lẹ́nu ẹ nínú mọ́tò, tí gbogbo ayé sì ń rò pé ọmọ yìí ó mọ̀ lè jẹ́rú èèyàn báyẹn tó tọ̀, àbí ilé ìṣẹ̀lẹ̀ Nàìjíríà, nobody trust nobody ni o. Tí wọ́n ti ń sọ tó yẹ pé ọ̀rọ̀ apá yẹn ó convince wọn, tó yẹ pé wọ́n kàn fẹ́ yín sí ẹ báyìí ni, wọn ò trust ẹ bíi ti ńgbà tí wọ́n ti gbọ́rọ̀ burúkú yìí lẹ́nu ẹ̀. But wọ́n yìí ń àwọn tó sì ń tẹ̀lé ẹ sì ń tẹ̀lé ẹ, wọ́n sì ń believe pé àsáǹtì wà lè wà ìwọ náà dẹ̀ gbọ́n. Àwọn ọmọ kéékèèké ló ń recruit lójoojúmọ́ tí wọ́n kọ́. Àwọn àgbàlagbà, most àwọn followers ló ti lose pẹ̀lú wà burúkú tó wà ní ọwọ́ Lizzy. Ó ti fi lose many followers. Gbogbo àwọn followers tó ń tẹ̀lé, most wọ́n ń sìn àwọn ọmọ kéékèèké ni, láti Nàìjíríà, láti Áfíríkà, láti Libya, nkankan ló ń fi aṣọ rẹ̀, ló fi ń treasure, ló fi ń win ní soul wọn, tó fi ń ẹ̀rí. Àwọn ọmọ kéékèèké ni, àwọn ọmọ tí ẹ̀rí ó mọ tó ń ṣe kó lọ sẹ́ńpẹ́, kó lọ ní sùúrù. Ó ní ara o, ó lè win ní gbogbo ayé ni. Ẹ wo gbogbo trap táwọn Esabod yẹn tán dẹ fún un, àwọn yẹn ò dẹ̀ ṣe nǹkan kan fún gbogbo nǹkan tí wọ́n fi ń bàjà, gbogbo weapon tí wọ́n fi ń bá Lizzy jà yìí, Lizzy náà ló ń fọwọ́ ara ẹ̀ fà á, òun náà ló ń provide ẹ̀ fún wọn lójoojúmọ́. Òun ni gbogbo weapon táwọn ọmọ fraka fi ń bàjà tó ń pariwo yẹn, ẹ rí, òun náà ló ń provide ẹ̀ fún wọn. Gbogbo tó bá sọ làwọn yẹn ń rí analyse, ló wá ń sọ pé wọ́n ń bully òun ni, wọ́n ń bully ẹ̀kẹ́, àbí wọ́n gan ni bully? Tó máa dúró rọ́ tó máa ń pamọ́ yàn lórí platform ẹni. Níjọ́ tó ń sọ story mi ò rí bó ṣe ń sọ bí ẹni pé mi àti ẹjọ́ ṣe kékeré lójú ògbó ni o, àjọ lọ primary school, àjọ àgbógbò tán mi ló mọ o. O máa dúró àràbù tó ń ṣe fún mi jọ yẹn ni, o máa dúró àràbù tó yẹ yìí. Èmi ti rírú ẹ̀ rí, èyí tó ju tiẹ̀ lọ gan, tó yẹ pé tí wọ́n fẹ́ kúlé lórí tí èmi overlook, mi ò ti torí pé Yewé blackmail mi, Esabod ẹ̀rí ó blackmail mi tàbí kó ṣàràbù fún mi, ó parọ́ fún mọ́ mi tí ò ṣẹlẹ̀ rí. Ó jẹ́ káwọn ayé máa fojú nǹkan tí mi ò ṣe wò mí. Ó paint mi ní black, kí n wá ní mo fẹ́ para mi ó mọ ẹ̀rí èmi wà ní mú nǹkan mi ṣe ọ̀rọ̀ rẹ̀ náà ní lójoojúmọ́ o. Gbogbo àwọn tó bá ti ń ṣiṣẹ́ fún, tó bá ti ń tajà fún báyìí, mo gbọ́dọ̀ mọ báwọn náà jà ní. Gbogbo ẹ tí bá ti rí sọ̀rọ̀ àdìrín wọn báyìí, torí pé Esabod tí ó ti bully mi yẹn, tó ti parọ́ mọ́ mi yẹn, gbogbo ẹ tí bá ti wá mọ̀ mọ́ Esabod báyìí, kí n máa bá gbogbo wọn jà ní, kí n máa ṣe ní gbogbo bí àwọn irú etí Lizzy ń ṣe. Ó ti lọ mú tàwọn customer Esabod mọ́ báyìí. Ló Esabod náà ti ṣe irú ẹ̀ rí o. Òun náà ni ò jẹ́ kí n mọ nǹkan tó yẹ kí n lanu sọ nínú show yìí báyìí. Esabod náà, ẹ rí gbogbo àwọn wàyẹn náà lèmi náà mo ti rí lọ́wọ́ Esabod náà rí o, tẹ́sàbọ̀dù náà ti ṣe o. Ẹ rí ara àwọn weapon tí wọ́n fún Lizzy náà nìyẹn, ara àwọn weapon tó náà rí gbà, material Àwọn weapon tó rí gbangba tó ń bá Namáyọ̀wá rìn náà nìyẹn, pé tó bá tún ti ń bá wọn jà, tó bá tún fẹ́ kó tó dùn wọ́n dáadáa, ẹni tó bá ti jẹ́ close person sí wọn, tó súnmọ́ wọn, èèyàn tó máa ń mú wọn mọ́ ni o. Àtúnbá wọn yẹn náà mọ irú àwọn vendor wọn tó pa, tó polówó ọjà fún yẹn, àtúmọ̀ bọjà wọn jẹ́. Àìmọye ọjà Esabod náà ti bàjẹ́ lójú mi, àìmọye ọjà tó yẹ pé Esabod náà ti fẹnu bàjẹ́ lójú mi. Lọ́dún yẹn lọ́yẹ Esabod tún fẹnu bà business mi jẹ́, tó lójú títí ẹ̀ òun kàn sọ̀rọ̀ ní tiẹ̀ lójú ara rẹ̀ tiẹ̀ ní, tàbí pé ó ń káṣí cruise ló fẹ́ sọ ní, tàbí ọ̀rọ̀ burúkú tó sọ sí mi jọ yẹn náà tó fi bà business mi jẹ́, tó yẹ pé gbogbo àwọn nǹkan tó jẹ́ kórìí mi máa ń gbóná sí ni. Bọ̀ kì í ṣe pé kí wọ́n á máa wò pé do or die, pé kó kú kó kú kó, àfi tá a bá para wa o, ìmọ̀ bàjá títí láéláé dé o, ìmọ̀ ṣe de gbogbo ẹ tí bá ti mọ̀ mọ́ báyìí ìjà ni o, ìmọ̀ dojú a ó ti dọ̀tá lójú ti ara pé ẹni mi ni o, kí n máa ṣọ káàkiri, kí wọ́n máa mú tèmi ṣe mọ́, kí wọ́n pé tiẹ̀ ni màá máa rò pé everyday ní Lizzy Anjorin máa wá sórí Esabod ní ó mọ̀ ní gbóná ti sọ̀rọ̀ òun o, kí làwọn Esabod sọ o, kí làwọn dọ̀ká tóun máa ń wá ní ká máa wá gbogbo bí wọ́n bá ti sọ̀rọ̀ òun káàkiri tí ò fún sinmi yẹn. Èmi ò jẹ́ kí yẹn bọ́ọ̀gì mi, mo gbé kúrò lọ́kàn. Gbogbo èpè tó ṣẹ́ láwọn ọmọ rẹ̀ láìsọ ọmọ mi, mi ò believe pé torí mi ò wùwọ̀ èpè, mi ò believe pé ẹ̀rí àwọn ọmọ mi èpè ò mú wọn, èpè ò jà wọ́n, gbogbo wọn ṣe náà, torí mi ò wùwọ̀ èpè, mi ò kíá. But ìwọ Lizzy ní dandan àfi tó bá sàpá wọn o, ó bá ṣe, ó bá fèsì wọn o, tó bá ṣe ni o, ìwọ lọ̀gá wọn o, ìwọ president wọn, ìwọ ò lè gbọ́ o, kò sẹ́ni tó lè advice ẹ o, kò sẹ́ni tó lè gbẹ nímọ̀ràn o. Ẹni bá ti gbẹ nímọ̀ràn báyìí, wàá dojú ìjà kọ ẹni yẹn náà ni, ó ti dọ̀tá nìyẹn o. Ìgbà wo ló wá fẹ́ fi sinmi ayé ẹ̀ tó fẹ́ fi tó yẹ pé everybody ò ní? Èmi ò jẹ́ kó move èmi, ò ń ṣe normal life mi lọ láàrin wọn. Ẹ wo iye ọdún tẹ́sábọ́ọ̀dù ti bully mi, tó ti parọ́ mọ́ mi lójú gbogbo ayé, tó ti yí record mi padà lórí afẹ́fẹ́, tó ti jẹ́ káwọn èèyàn máa fojú tí nǹkan tí mi ò ṣe, irú èèyàn tí mi ò jẹ́, tó ń jẹ́ ká máa fojú ẹ̀ wò mí, tó yẹ pé ara àwọn knocking Àràbù burúkú tó ṣe fún mi, táwọn yẹn náà rò pé bóyá tòótọ́ ló ń sọ, tí wọn mọ̀ pàràbù ló sọ, kò mọ̀ mí rí. Gbogbo tí sọ pa mi yẹn, irọ́ ló ń pa, ó kàn form ẹ̀ ní, kò mọ̀ mí, Àràbù ni. Ìrò Àràbù yẹn ni wọ́n Lizzy náà wá ń ṣe tiẹ̀ gan tó wá worst. Lizzy náà ṣàràbù fún mi, ó lé mi pààyàn ọmọ mi ni ẹ o, èmi pamọ́ mi o, èmi kan o, wọ́n ní Libya báyìí bí wọ́n ṣe dì mí wọ́n ship báyìí, mo kàn gba Libya wọlé ni. Èmi tí mi ò dé Libya rí, tẹ bá rí bó ṣe ń sọ story bí ó ní Libya lèmi gbà wọlé o. Àwọn tá a jọ wọ plane wá láti Nàìjíríà, wọ́n sì wà láyé tán pọ̀ lórí Facebook, tá a jọ lọ gba visa, tán mọ̀ pé ẹ̀rí ló ń sọ, ló ń convince gbogbo àwọn followers ẹ̀, wọ́n á tó 3,000 jọ yẹn tó tán wò ló sọ fún wọn 3,000 kẹ̀, wọ́n máa ń pọ̀ gan lórí Instagram nǹkan gbogbo bẹ̀ níjọ́ tó ń fi mí tayín, tí Lizzy fi mí tayín, ó ti gbà pé lóore òní mí, ó fi mí tayín, ó ṣí Instagram lẹ̀, ó ṣí TikTok lẹ̀, ó ní ségè èmi ló fi pa yẹn o, ségè yà, ségè òfò, ségè kiri kankankan tó náà ń parọ́ mọ́ mi. Ah, ó ní ségè wo? Ah, èyí lẹ̀ mọ́ ó mọ ségè dáadáa, kò sí. Kódà ó fẹ́ pọ̀n mi tayín, ó fẹ́ pọ̀n mi tayín níbi tí ó lárìífín tí ara mi ò ṣẹ́ o. Ó ní ẹ̀pọ̀n tèmi o, èmi l'accident o, bẹ́ẹ̀ bí ṣe l'accident báyìí, níjọ́ kan mo drive lọ o, mo kàn l'accident ni, mo ṣe l'accident, ẹ̀pọ̀n mi kàn wá síbi jíà ni pé à èmi o, à tí Lizzy tó ń parọ́ mọ́ mi, ó lé mi, mo pààyàn ọmọ mi o, mo tún pa màá mi o. Irọ́ wo ló náà pamọ́ mi tán, ó lè lè mi o, àmúgbó lè mi o, arúgbó amúgbó àbí kí ló pe rẹ ló fún orúkọ wo ló fún bàbá rẹ gbà yẹn náà, àgbàlagbà arúgbó àbí kan arúgbó kan àbí kan, òun ló jẹ́ ìmọ̀ pé mo ti dàgbà, èmi ò mọ̀. Òní máa ń pera rẹ̀ lágbàlagbà, kò mọ̀, ọmọ kékeré dẹ̀ lè mí, mi ò tí àgbàyà, ọlọ́mọdé dàgbàyà, èmi ò tí dàgbà nílé ayé tó gùn bí ọ̀pá àbọ̀ tó yẹ pé òun ló jẹ́ ànísàsàsà ló máa ń ṣe fún mi. Àfìgbà tó dojú kọ mí, tó bẹ̀rẹ̀ sí tó ń bá mi jà ń sìn ni mo ṣe rí pé àṣẹ Lizzy ń pretend fún mi gbà yẹn ni, àṣé kò lè pọ̀ lójú. So àṣà lè bá sọ̀rọ̀, a lè gbà mọ̀ràn kó sọ di nǹkan mọ́ wa lọ́wọ́, kó wa máa sọ̀rọ̀ burúkú jáde lẹ́nu báyìí. Èébú wo ni òbú mi ní àwọn Àràbù burúkú tó ṣe fún mi, tó ṣe fún mi, tó ní èmi o, ò mọ orúkọ ìyá mi o, ò mọ orúkọ kíní o, ẹlẹ́dàá o ti gbá sìkì tèmi o, o ti gbá mi o. Gbogbo àwa tí táwọn ẹ̀pọ̀ ń gbà yẹn, òun kó gbogbo ẹlẹ́dàá wa lọ síbì kan, òun lọ bèrè ẹlẹ́dàá wa lẹ́sìpá kan gbìjà rẹ̀.
Ẹ wo ibi tó ti kẹ́lẹ́dàá wa lọ sọ́dọ̀ bàbá lábúlé, ó kọrúkọ wa lọ. Ó ní ẹ o, ẹ o ti kẹ́lẹ́dàá wa o, ó ti ṣe o, àwọn ológo kìíní kan o, ìgbà kan o, kò sí nǹkan tí ò sọ tán. Èmi àmúrọ̀bà o. Sẹ́yìn lè gbárù ẹ̀ ní ẹ̀yin wèrè tẹ́ ní tí mò ń ṣe sí Lizzy ò dáa. Tẹ́ ẹ̀ rí àwọn news ẹ̀ lórí péjì mi. Ṣé ẹ ti wá rí gbogbo àwọn nǹkan burúkú tí Lizzy náà ti ṣe fún mi? Ah, tí ṣó yẹn wá lọ káàkiri, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wọ́n wá bá gé, wọ́n wá gé, wọ́n wá polówó mi káàkiri o pé olùsídìí ségè o, ẹbí wí àségè yẹn burúkú ni o, ní tó ṣeré o. Kálukú fọ́tò, wọ́n á lẹ fọ́tò oríṣiríṣi, wọ́n wá pín fọ́tò bí kiri lórí news irọ́ tí Lizzy yóò jẹ́ ségè yà lọ́wọ́ mi tí yóò bá lọ ṣẹ́kórí ẹ̀ pé ẹ wá dúró ọ̀rọ̀ burúkú tó sọ sí ìbílẹ̀. Ó sọ débi pé ó dalé ìbílẹ̀ rú, ó tún dàrú, ó tún fẹ́ dalé ìbílẹ̀ rú. Ó ní ọmọ tí ìyàwó ìbílẹ̀ gbé lọ́wọ́ yẹn, ó lọ́mọ hush puppy ni. Ẹ rí, ó tún sọ̀tàn yẹn, ó tún mú tíyàwó ìbílẹ̀ mọ́ torí pé ó ń bẹ́ Sábọ̀dù jà. Ó mú fẹ́ńdọ̀ ẹ Sábọ̀dù, ó bẹ̀rẹ̀ sí blacklist ẹni yẹn. Ó lọ ń gbà àwọn ìwé ìròyìn oríṣiríṣi táwa ò tiẹ̀ rí rí, táwa ò, ó kó sórí péèjì ẹ̀ nípa ẹni ẹlẹ́ni. Ó lóun tàṣírí rẹ̀, òun bayé rẹ̀ jẹ́ o. Ẹlẹ́dàá àwọn kan ló taari ìbílẹ̀ wá sọ́dọ̀ òun o. Ìbílẹ̀ ló ń fẹ́, ló ń gbéṣẹ́ fẹ́ Sábọ̀dù o. Ó ní o, òun ló jẹ́ kẹ́ Sábọ̀dù bá wọn o. Ló mú tìbílẹ̀ mọ́. Ó mú ti là fún kí Amẹ́ríkà náà mọ́ nígbà tó ń bá Dégbìtẹ́ náà, tó ń bá Dégbìtẹ́ jà, bó tún ṣe mú ti Làfúnkì náà mọ́ nìyẹn. Ẹni ẹlẹ́ni tó yẹ pé business ẹ̀ ló face Làfúnkì l'Amẹ́ríkà, yèyé Ọ̀ṣun àbí kí yèyé kí ni wọ́n ń pe wúmà yẹn náà, Làfúnkì. Ẹ̀rí àsìkọ̀wọ̀ sí lọ́rọ̀ wúmà yẹn tó ti ó ti kẹ́kọ̀ọ́ rẹ̀ láàrin àwọn ọmọ ní fraka, ó ti lẹ́ experience wọn. Fraka ló náà tẹ́lẹ̀, but ẹ̀rí ó ti kẹ́kọ̀ọ́, ó ti wà lórí, ó ti rebuild rẹ̀, ó ti wà, kò fẹ́ wàhálà. Ẹ̀rí torí pé ó ti ń fún ní kẹ́ Tóyìn Adégbìtẹ́ ní advert pé at least kó tiẹ̀ máa tún máa fi help Tóyìn Adégbìtẹ́, kó máa bọ̀ polówó nǹkan kan tó máa jáde ń bẹ̀ nǹkan kan. Àṣẹni tó yẹ pò náà tó ti wà nínú fíìmù yẹn rí, torí pé ó ti gbéṣẹ́ fún Adégbìtẹ́, kò mọ̀ bóyá ọ̀fẹ́ gan ni Tóyìn Adégbìtẹ́ gan ṣe fún, torí pé ó ti ń bá Tóyìn Adégbìtẹ́ jà, ó mú ti Làfúnkì náà mọ̀. Ó dárúkọ Làfúnkì, ó gbé Làfúnkì yẹn náà ṣe pé ní Lizzy. Làfúnkì tó Amẹ́ríkà ló wà, ó gbé woman yẹn náà ṣe irú nǹkan tó ń ṣe fún bílẹ̀ yìí, ó ṣe fún Làfúnkì náà, but Làfúnkì ò dáhùn, kò sọ̀rọ̀. Ìyẹn ò ṣe bóyá ó ṣe bẹ́ẹ̀, ìyẹn kò ṣe bẹ́ẹ̀ pé òun gbọ́ nǹkan kan because ìyẹn ó lẹ́ experience fracas. Ó mọ̀ pé wèrè ló ń ṣe Lizzy. Tí wèrè ò bá ṣe, kò ní máa dárúkọ òun, torí pé ó ti ń bá Tóyìn Adégbìtẹ́, wọ́n ti jọ ní problem. Kò mọ̀ bóyá fan òun gan ni Làfúnkì o. Àmọ́ àwọn silent watcher tó yẹ kó kàn like Lizzy ẹ̀kẹ́ ẹ̀rí kò mọ̀. Ó mú ti Làfúnkì yẹn mọ̀. Mi ò rí ṣòó tí woman yẹn ṣe láti fi fún un kó lè sọ fún un. Ó gbé woman yẹn náà ṣe pé torí pé àwọn yẹn ò sọ̀rọ̀ ń sìn. Ó wá rí i pé ìbílẹ̀ òun gangan ni big fish, pé ìbílẹ̀ gangan lòún lè máa fi bá Ẹsábọ̀dù jà, tó máa dán Ẹsábọ̀dù láì mọ̀ pé òun dẹ̀ fẹ́ fa wàhálà síra wọn lọ́rùn ni, because ìbílẹ̀ ò ṣẹ́ wọ́n àti Ẹsábọ̀dù bá ń jàjà yín, ẹ mọ̀ jàjà yín. Àwọn kan sáà ló ń gbéṣẹ́ fún wọn náà ṣébó láwọn kan náà làwọn customer ẹ ti rajà lọ́wọ́ ẹ tó wọ́n wá ra kínní, tó fi mọ́ taṣọ 3 million fún wọn, tó mọ́ taṣọ 5 million fún wọn, tó mọ́ taṣọ sí ṣe báwọn kan náà ló ń mú jíjẹ Ẹsábọ̀dù náà, torí pé ó ti wá jẹ́ kínní yẹn tẹ́tí wọn ò gbọ́dọ̀ wá fóònù náà ló jẹ mọ́. Àwọn kan náà ló máa patronize òun náà. Àwọn customer làwọn ìbílẹ̀ yẹn. Tí wàá ti Ẹsábọ̀dù bá jà, kò yẹ kó máa mú ti àwọn ìbílẹ̀ mọ́ bọ̀, torí pé Ẹsábọ̀dù náà ti wúrú, ó ti wo àwọn ìwà yẹn rí ní ò jẹ́ kí n mọ nǹkan tó yẹ kí n máa sọ lórí ọ̀rọ̀ rẹ̀ lénìí, ló jẹ́ kí n sẹ́nu kù lórí ọ̀rọ̀ ìbílẹ̀. Lizzy àti Esabod àti Lizzy Anjorin ló jẹ́ kí n máa sẹ́nu kù.
Ni ò jẹ́ kí n mọ nǹkan tó yẹ kí n máa sọ sí Lizzy gan mọ́, because àti gbogbo tá à ń sọ sí Lizzy náà àti sọ s'Esabod náà rí. Gbogbo kàtí Lizzy ń ṣe àti bẹ́ Esabod náà jàjàrò ìjà tí mò ń bá jà, mo ti bọ́ náà jàjà ẹ̀ rí nígbà tó ń bá Àbíkẹ́ Jagaban ń jà lọ́dún yẹn lọ́hùn. T'Esabod ń bá àwọn Àbíkẹ́ Jagaban ń jà, tíjà yẹn ṣẹ̀ṣẹ̀ tán, ṣẹ̀ṣẹ̀ ìjà wọn yẹn ṣẹ̀ṣẹ̀ tán bẹ̀rẹ̀ sí bára wọn jà ń gbà yẹn, torí pé Esabod K1 The Ultimate pẹ̀lú Àbíkẹ́. Ó ní Yewé ṣe mú ti K1 The Ultimate mọ́ nígbà yẹn. K1 The Ultimate ò ṣẹ̀ Yewé, Yewé ò ní problem pẹ̀lú ẹ̀, but Yewé náà òbẹ́ nìkan jà tọwọ́ bọ gbogbo lé lójú ní Yewé náà nígbà ọdún tèmi ti mọ̀ Yewé tí mo ti mọ̀ Esabod tó bá ń bẹ jàǹgbà yẹn, ó máa tọwọ́ bọ gbogbo everywhere ni. So Yewé náà ó ti wúrú wà tí Lizzy wù yẹn, Yewé náà ti wù rí. N tó fa wàhálà wọn àti gbà yẹn, Yewé mú K1 náà sẹ́nu gbà yẹn torí pé ó ti ń rí pẹ̀lú àwọn, ó ti ń rí Àbíkẹ́ pẹ̀lú ẹ̀. Ó ní Ọ̀jájá lẹ́fẹ̀ẹ́ ní òfin jẹ́ nǹkan kan lójú Yewé títí dìsìn. Gbogbo ẹni tó bá ti rí pẹ̀lú Àbíkẹ́ báyìí, tó bá ti jẹ́ èèyàn ńláńlá báyìí, Yewé ń tákù wọn ni. Àwọn ọmọ ewé wọn máa tákù ẹni yẹn, a máa ka news oríṣiríṣi nípa rẹ̀, ó máa sọ oríṣiríṣi kan pa ẹni yẹn torí pé wọ́n bá ẹnìkan jà, wọ́n bá ẹnìkan jà, wọ́n á tọwọ́ bọ gbogbo àwọn èèyàn tó wọ́n á lọ kó gbogbo fọ́tò àwọn èèyàn ńláńlá tán rí pẹ̀lẹ́ ni wọ́n á fẹ́ sọ sí òkodoro, wọ́n á sọ dé èèyàn burúkú, wọ́n á rí. Torí ẹ̀ ní Yewé ṣe bá K1 jà ní K1 ò ṣe níyì, ò ṣe jẹ́ nǹkan kan lójú Esabod. Ó fi pé torí pé ẹ̀rí tó ti rí pẹ̀lú Àbíkẹ́ ẹ̀, òun kà lè máa tọwọ́ bọ anybody lójú. Ó ní K1 fi ń tọwọ́, Yewé fi ń tọwọ́ bọ K1 lójú dè tó yẹ pé K1 tó jí sòro, K1 tó gbé wá sí Nàìjíríà pé kó tó fi ṣe ti kíní fún pé wo woman yìí, mi ò ní problem pẹ̀lú ẹ, ẹ bá ń jàjà yín, ẹ má jà mọ́, àwa ẹ má bá ń parí ẹ̀ ní bí kó tó máa mú tiwa sẹ́nu kó máa tí K1 lo tàgbàlagbà fún Yewé, tí K1 ṣe bí ẹni pé kò gbọ́, ẹ mọ̀ ọmọ tó fi gbígbọ́ tó fi ṣaláì gbọ́, tó sanwó tíkẹ́ẹ̀tì pé kí Yewé kan wá sí Nàìjíríà kó parí ìjà yẹn fún wọn, tí K1 náà parí ìjà yẹn fún wọn tó ṣe, tí Yewé tó ní nice time ní Nàìjíríà, tó gbádùn Nàìjíríà tí ó lè wọ̀ láti ẹjọ́ ẹ̀, tó yẹ pé K1 ló ọlá K1 ẹ rí ṣáǹsì K1 ló fi padà wọlé, táfẹ́fẹ́ Nàìjíríà tó fi fẹ́ sí tó ẹ rí tó lo ọjọ́ bíi mélòó kan lóòtẹ́ẹ̀lì láti K1 gbà fún tó ń ṣe dáadáa. K1 wọ́n parí ìjà wọn àtàbí kẹ́ńgbà kẹ́rẹ́ tí Yewé padà sí Germany báyìí, sí Dublin báyìí, bó ń gbé mọ́tò ẹ̀ ní airport báyìí, gbogbo ohun tójú rẹ̀ dí Nàìjíríà, gbogbo ohun tó jẹ, gbogbo ohun tí wọ́n sọ fún, gbogbo ẹ̀ ló bẹ̀rẹ̀ sí sọ nínú mọ́tò, tó bẹ̀rẹ̀ sí búlì K1. Fíìmù tí mo kọ́kọ́ fi mọ Esabod, tí mo fi mọ̀ pé àkú èlò obìnrin tó tọ́ o. Gbogbo nǹkan tábìkẹ́ máa ń sọ nípa ẹ̀ pé gbogbo àwọn olórí, gbogbo àwọn tó bá ṣe, tábìkẹ́ máa ń sọ wípé Esabod lè pọ̀ lójú, kò lè pọ̀ lójú o, mo ṣẹ̀ṣẹ̀ rí ni o. Mi ò believe bó lè bú K1 láéláé. Ìjọ yẹn lẹ́rù ẹ̀ kọ́kọ́ bá mi pé ẹ̀ẹ́ irú èèyàn báyìí lóbìnrin. Ẹ wá wò, ṣebí torí pé ó rí K1 pẹ̀lú Àbíkẹ́ ni, torí pé ìbílẹ̀ ti súnmọ́ Esabod ń sìn tí wọ́n ti jọ wà Nàìjíríà tán jọ mọ̀ jẹ́ ara wọn. Ó ti believe pé ìbílẹ̀ yẹn ló lè máa fi oní instrument tó lè máa fi bá Esabod jà, láì mọ̀ pé òun dẹ̀ ń ṣera wọn ni. Nísìnyí báyìí tán máa ń bi ẹ́, tó bá ní ẹ wọ́n sọ pé wọ́n á bi ẹ́ pé ńbo ni ìbílẹ̀ ti fídíò wo ni ìbílẹ̀ ṣe tó fi bú ẹ, tó fi sọ̀rọ̀ ẹ, tó fi ìbílẹ̀ kọ àní Esabod ni, Esabod ni, níbo l'Esabod wà? Dublin ló wà. Kí wàá ní tìbílẹ̀ tó mú mọ́? Ẹ̀ṣẹ̀ wo níbílẹ̀ ṣẹ̀? Àbí tó fi wá dípò wá ń gbé news ẹ̀ káàkiri, tó tún fi sọ pé ó ń pààyàn, ó ń ṣe gbá ń ṣàwo. Kí ni àwọn nǹkan tó fà á, kí la ṣe fún ẹ?
kan sọ kò nítorí pé òun bẹ́ Esabod jà ni ló wà ń ba yé ẹni ẹlẹ́ni jẹ́, ló ń ba business ẹ̀ jẹ́. Esabod bá ń ba business ẹ̀ jẹ́, ìwọ náà ba business ẹ̀ jẹ́ náà. Kí ni tàwọn tí àwọn vendor ẹ̀ táwọn náà ṣe ẹ̀ ni? Ẹbí wọn náà láwọn tó ń gbéṣẹ́ fún wọn náà, àbí? Èmi ò lè bẹ̀rù anybody yín. Lizzy, mo sọ fún ẹ̀ náà, èmi bẹ̀rù èèyàn kí wọ́n á nítorí pé mo fẹ́ kó like mi o, aburú tó ń ṣe yẹn, mo wá fẹ́ máa mọ bẹ́ẹ̀ ṣe o, mo fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe o. Èmi náà wá sọ̀rọ̀ àmì di grandpa ẹ o. Ó tiẹ̀ ti mú mi ní daddy ńgbà yẹn náà, bí daddy ẹ̀ náà ni mo jẹ́ ńgbà yẹn, torí Uncle Shege, Uncle Shege, ọ̀rọ̀ mi pẹ́ lẹ́nu Lizzy lórí chat, táwọn èèyàn believe pé a close gidi gan. Ó ti mú mi ní grandpa ńgbà yẹn náà, tèmi náà tàn ẹ̀rí tó yẹ pé èmi gan ọ̀rọ̀ ẹni láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, mo sọ̀rọ̀ àmì di speaker fún ẹ. Ẹ rí kó tó wá di pé ó tún lọ ní, ó tún ní grandma, grandma méjì. But ó lè máa ṣe aburú lójú tèmi kí n ti torí pé kó má bàa bú mi tàbí pé ká má bàa jà, kí n wá lóun rán mo ráburú tó ń ṣe pé mi wà ní sọ fún ẹ. Ó lèmi ṣe ń sọ fún ẹ làá fi ń jà yìí. Inú mi dẹ̀ ń dùn pé ọkàn mi mọ́. Ìjà tí mò ń bẹ ìjà yọ lọ́mọ pé ìjà ó tọ́ ni, torí peace ni mò ń wá. Ìwọ ló lóò fẹ́ peace, kí wá ni mo wá fi deserve pé kó mọ bú mi, kó mọ bá mi jà? Wọ́n á tó yẹ pé peace ni mò ń wá fún ẹ, tó wá sọ mí dẹ́ni mi tó wá ń ẹ rí. Èmi náà bá ti sọ̀rọ̀ àmì di grandpa tó yẹ pé àmọ́ kágbádá sọ́rùn, máa ṣe gbogbo ẹ̀, àmọ́ èmi náà máa ṣe láṣọ àdìgbò, èmi ni grandpa Lizzy o, èmi ni kéde bá ti sọ̀rọ̀ àmì dédé rìn. Báwọn ẹ rí grandma méjì ló ní, wọ́n gbéra wọn ṣépè lẹ́nìí ni. Kò ṣẹlẹ̀ kí Lizzy tó dé o. Gbà tí Lizzy dé níjà dé láàrin gbogbo wọn o. Anamáyọ̀wá náà kò wojú mi rí o. Lizzy Anamáyọ̀wá kò bú mi rí. Nígbà tó ojú ogun le tí fraka le gan níbi 8 years ago, 9 years ago, tí ojú ogun le tí mo sì wà láàrin, mo wà láàrin wọn lákọ. Ẹ rí Anamáyọ̀wá ò bú mi rí. Ìgbà tó bá Lizzy rìn tó di pé ó gbèjà Lizzy náà ni ìjà Lizzy sọ ìgbà tá Anamáyọ̀wá lànàmáyọ̀wá fi ń fi mí ta yín ló fi ń bú mi. Ọ̀rọ̀ Lizzy ni. Dọ̀kásì náà bú mi rí, torí Lizzy náà ló ṣe bú mi. Àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀. Kwame náà kò sí tó fàjà wa àjà, everybody ṣe dáadáa lórí afẹ́fẹ́ síra wọn. Ìgbà tí Lizzy dé náà ni gbogbo wa bẹ̀rẹ̀ sí kọjú ìjà síra wa ni Kwame náà fi lòun náà fi mí ta yín. Àbúrò mi, ọmọ dáadáa tó yẹ pé ńgbà yẹn àjà rí. Ìgbà tí Lizzy dé ni ọmọ dáadáa ni gbogbo wọn yẹn lọ́dọ̀ mi àti Dọ̀kásì, gbogbo wọn kò sí èyí tó bú mi rí. Ìgbà tí Lizzy dé ní gbogbo nǹkan ẹ̀rí ọba ńlá àti grandma kejì Adébímpé, wọ́n gbéra wọn ṣépè sí ni. Èpè olóròǹbó ni o. Wọ́n ti dọ̀tá ara wọn báyìí, wọn ò dẹ̀ kíyèsí ara kan fura. Torí Lizzy ni o, torí Lizzy ni o. Wọ́n ti dọ̀tá ara wọn léni o, wọ́n ti di ọ̀tá ara wọn léni. Àìmọye àwọn èèyàn tó yẹ pé torí Lizzy ni èpè náà ń gbéra wọn ṣẹ́ǹsìn. Èpè ẹ bá dá pè wọ́n, ẹ bá bi wọ́n pé kí ló fàjà wọn iná, at the end of the day ẹ rí irú wọn ìwá rí nǹkan kan sọ. Àwọn gan wà ní mọ̀ pé ẹ rí káwọn dẹ̀ mọ̀ káwọn ti ní sùúrù fúnra wọn sùn. Gbogbo tó ń fàjà ẹ kò yẹ kó fàjà, torí pé Lizzy gan ò fẹ́ sùúrù. Oníjàgbọ̀n ni, oníjàgbọ̀n ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń bá rìn, kò fẹ́ kẹ́ ẹ nísinmi, kò fẹ́ kẹ́ ẹ nísinmi. Ó fẹ́ kẹ́ ẹ máa jà sí right, ẹ máa claim right, ẹ máa jà sí right, ẹ máa claim gbọ́n. Ẹ rí afẹ́ ayé wà lójú ẹ̀, ìkà wà lọ́kàn ẹ̀, gbogbo òwà tí ò dáa. Òun kò fẹ́ kẹ́ ẹ nísinmi. Òun nìkan ló dẹ̀ máa máa hàn, ló máa máa hàn. Ó kàn máa máa forí yín máa fágbọn ni, ó máa máa forí yín máa fágbọn ni. Amúnisìn ni. Torí ẹ̀ ni ò ṣe fẹ́ gbàmọ̀ràn. Ó ti sọ àwọn grandma méjì, ọ̀rẹ́ méjì lórí afẹ́fẹ́ ni wọ́n, ọ̀rẹ́ tiẹ̀ ni wọ́n ní. Mo rántí party tí wọ́n jọ lọ, Adébímpé aláṣọ àdúrà. Yes, Adébímpé Aláṣọ Àdúrà wà ní party, ó wà ní party bàbá Èdìdì, àbí ó dàbí pé woman yẹn wà Nàìjíríà time yẹn. Ó wà ní party bàbá Èdìdì. Ọba ńlá Adébúhárí, òun náà wà ní party bàbá Èdìdì. Ṣé bẹ́ẹ̀ de ni bàbá Èdìdì ṣe lọ́dún yẹn lọ́hùn, àbí mi tiẹ̀? But Adébúhárí travel, ó lọ Ìbàdàn. Dọ̀kásì náà wà Nàìjíríà time yẹn tí bàbá gbà yẹn láyé Dọ́lápọ̀ Àwòṣìkà ni mò ń sọ yìí. Kẹ́lẹ́ mọ̀ pé Lizzy ò tí ì dé gbogbo gbà yẹn, ọ̀rẹ́ ni gbogbo wọn gbà yẹn o. Adébímpé Aláṣọ Àdúrà tó ó like bàbá Kàsálí gbà yẹn, gbogbo wọn náà sọmọ Èdìdì tó yẹ pé ìfẹ́ la fi ń bára wa sí gbogbo gbà yẹn. Ọba ńlá ó tẹ̀lé Dọ̀kásì láti Èkó, ó tẹ̀lé lọ sí ìlú bàbá Èdìdì lórí òkè yẹn gbà yẹn. Kò síjà láàrin Dọ̀kásì àtọ ọba ńlá o. Gbogbo nǹkan lọ létòlétò ni o. Tí Lizzy dé gbà, gbogbo nǹkan dàrú ni o. Wọn àwọn èèyàn wọn understand ara wọn, ń bára wọn jà, wọ́n múra wọn lọ́tà, wọ́n ń gbéra wọn ṣépè báyìí. Ẹ fura still náà, Lizzy sì tún jáde, ó sì tún bóbó yín, ó sì tún fún yín ní prosecution. Ẹ rí, ó wà láti mọ́lé ní VIP cell. VIP cell gan kọ́, ó máa bẹ̀bẹ̀, á sanwó fún tẹlifóònù ẹ̀ tó fẹ́ gbà, tó fẹ́ fi ṣe live chat yẹn. Tó bá jẹ́ méjì ni, ó lè nìkan fún lẹ́yọ̀kan. Ó máa sanwó fún ní káwọn IPO rẹ̀, àwọn kan tó fún ní fóònù. Ó ní iye owó tó máa san. Ọ́fíìsì ibi tán lọ fi sí yẹn tó ti lọ ṣe live chat yẹn, òun àtọkọ rẹ̀ yẹn tán jó ìkó tán ń ṣe yẹn, ọ́fíìsì yẹn, ẹ rí, ó ní iye owó tẹni tó di ọ́fíìsì yẹn náà máa tó náà máa gbà kan tó lè allow fún ẹ kó sáré ṣe 30 minutes or one hour kìíní tó fẹ́ ṣe kán tó mú ẹ padà lọ sínú cell. Ẹ rí, torí pé wọ́n gba earring létí rẹ̀, wọ́n ti gba gbogbo earring, gba nǹkan kan yẹn gan. Ẹ rí, ló jẹ́ káwọn èèyàn gan tiẹ̀ wá mọ̀ wípé àtìmọ́lé ló wà tó tọ̀, ó kàn sáré yábẹ̀ yẹn lónìí. Kò sí earring létí Lizzy tó tọ̀, kò sí ẹ̀rí ní kì í ṣe inú ilé rẹ̀ ló ti ṣe show yẹn. Làwọn earring tí wọ́n ò rí létí ẹ̀ ni. Still ó yìn claim pé kinní náà ni, pé wọn nǹkan kan ò ṣe wọn o. Nǹkan ẹ rí ibi wàhálà tó ń fèsì, wàhálà tó ń fèsì, ṣe bóun ló fọwọ́ ara ẹ̀ fà? Àwọn nǹkan tó ń fọwọ́ ara ẹ̀ fà ni. Ká ló fi kó fèsì Esabod tó ń bájà ni. Ṣerú wa wàhálà yìí tó wọlé fún un, ṣé wàhálà máa di tó? But òun ló mú tìbílẹ̀ mọ́. Lèmi ò ṣe mọ nǹkan tí mo ṣe lè bá àwọn ìbílẹ̀ yẹn sọ. Mi ò mọ nǹkan tí mo lè bá ìbílẹ̀ sọ. Rẹ́rí Lizzy kan, mo kàn ń láti máa ká máa fólé lórí láti dẹ́wọ́ ìwà bàjẹ́ tó ń wù. Otherwise, kò sí nǹkan tó yẹ kí n máa bá sọ. Ó yẹ kí n máa wo fíìmù òun àtẹ́sábọ́ọ̀dù yẹn ni pẹ̀lú ìbílẹ̀ yẹn, kí n máa wo ni. But kò lè ti torí pé òun bẹ́ sábọ́ọ̀dù jà kó wá máa báyé ẹni ẹlẹ́ni jẹ́. Ó wá láwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ sábọ́ọ̀dù yẹn o, àwọn tó ń gbé owó á máa báyé wọn jẹ́. Ọ̀tọ̀ lẹ́ni tó ṣe, ọ̀tọ̀ làwọn tó lọ́ ń fìyà jẹ. Ìkànnì ẹ̀ nìyẹn. Mo rẹ̀ ti sọ fún ẹ pé gbogbo àti tó bá ti ń bùwà, tó bá ti ń wà àwọn wà tí mi ò expect, tó ń wùwà àwọn kà, Prophet Shege yóò mọ̀ ṣe wá sí. Mo ṣe sọ update ni màá máa fẹ́, màá máa fẹ́ ṣe kínní, màá máa fẹ́ táyé wàá gbọ́ wá sí. Bá mọ́ like mi, mi ò lè máa bẹ. Tó bá ti ń hùwà bàjẹ́, á bá ẹ sọ̀rọ̀, á jẹ́ kó mọ̀ pórí ẹ̀ ò pé òṣì ló ń ṣe. Kí ni ìbílẹ̀ ṣe fún un? Ìbílẹ̀ ò ṣe ẹ́. Kò sí aburú kan tó lè sọ pé ìbílẹ̀ ṣe ṣe ẹ báyìí. Gbogbo ayé ló mọ̀ yẹn. Kí ni ti young guy yẹn tó fẹ́ ba ayé ẹ̀ jẹ́? O ti gbàgbé pé wọ́n bí ó níyàwó, wọ́n bímọ fún wọ́n ṣe gbogbo ẹ̀, ó láwọn tó ń jẹ lábẹ́, ó láwọn wàdúrà àwọn èèyàn tó fẹ́ pa lára ba ìbílẹ̀ yẹn. Ó fẹ̀sùn apààyàn kan, kò sí nǹkan tó sọ tán. Gbogbo ọ̀rọ̀ tó máa ń pa máwọn èèyàn ló pamọ́. Kí ló dé tó yẹ pé tí ẹnìkan náà ni àfiwọ́ àfiwọ́ àfiwọ́? Èmi ò fẹ́ ẹ rí, ó sọ àwọn girama méjì, ó sọ wọ́n dọ̀tá ara wọn, wọ́n gbéra wọn ṣépè ní. Ìjà sáré ká gbọ́ nǹkan lára wọn tí nǹkan tára tí kan ní àwọn ara wọn girama torí Lizzy ni o. Owó nǹkan tí Lizzy dálẹ̀.
Nígbà tó join fracas, tó bọ́ sáàrin gbogbo àwọn èèyàn, tó dórí Facebook. Ẹ̀rí, ẹ jẹ́ a gbọ́ kan lára àwọn grandma